Baálé ilé ẹni ọdún 31 kan, 31 years of age, Adamu Alhaji Ibrahim, ó ti pa ìyàwó ẹ̀ Fatima Alhaji Bukar, ẹni ọdún 24, 24 years of age, ní ilé wọn tó wà lágbègbè Gida Dembe ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Adamu Alhaji Ibrahim tó ń ṣiṣẹ́ ní báǹkì UBA iná ló gbé àlè ẹ̀ kan tó gbé lọ inú ilé wọn, tó sì ń bá ìyẹn ní àṣepọ̀. Àsìkò tí kò mọ̀ wípé ìyàwó ẹ̀ Fatima tó lè wálé nìyẹn máa wọlé lójijì, tó sì ká àwọn méjèèjì mórí ara wọn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé òòṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú, níṣẹ́ ni Fatima ló má bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Àdàmú ọkọ ẹ̀, táwọn méjèèjì jọ ń wọ̀yá àjàkadì. Ṣùgbọ́n tó jẹ́ pé lójijì ẹni Àdàmú ló máa mú ọ̀bẹ tó sì fi dúnbù Fatima bí ìgbà tí èèyàn bá ń dúnbù ẹran. Lẹ́yìn tí Àdàmú pa Fatima ìyàwó ẹ̀ ní ojú ẹ̀ má wálẹ̀. Kíákíá ló ránṣẹ́ pé ọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Bukar Wadiya, ẹni ọdún 39, 39 years of age, tóun àti ẹ̀jọ́ gbé òkú Fatima tí wọ́n fẹ́ lọ pa irọ́ kan wípé bóyá òun ló pa rẹ̀. Ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá ti gbé Àdàmú àti Bukar Wadiya báyìí o, tí wọ́n sì ti wà látìmọ́lé wọn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Sani Shatambaya, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno Sani Shatambaya, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ o. Bẹ́ẹ̀ ló ní àwọn méjèèjì ti wà látìmọ́lé àwọn ibi táwọn ti ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tó sì ní wọn yóò fojú winá òfin lẹ́yìn tí ìwádìí àwọn tó bá parí.